Olè pọlọ́pàá, àbí ọlọ́pàá kú sẹ́nu iṣẹ́, àbí ọlọ́pàá lọ bí ojú ogun, àwọn nǹkan ṣẹlẹ̀. Báwo ni ẹ ṣe máa ń rí lára yín pé, "Ah, ṣiṣẹ́ tọkọ mi ń ṣe náà rèé o"?
Ah, kò ń ṣe irú ìròyìn tí èèyàn fẹ́ kí èèyàn gbọ́, ṣùgbọ́n a ti mọ̀ náà pé ilé ayé bó ṣe rí nìyẹn. Kò dẹ́ ń ṣiṣẹ́ ọlọ́pàá nìkan ni irú àjálù bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. In fact, béèyàn ti ẹ̀ṣọ́ ọlọ́pàá, àti rẹ́ni tó ń lọ ní títì tí mọ́tò yàbá, àti rẹ́ni tó wà nílé tí mọ́tò lọ bá ń bẹ̀ ti bomb blast, àwọn èèyàn kú lóòótọ́ lóòótọ́. CP wọ́n fẹ́ gun orí step headquarter. Wọ́n Pa ọkọ mi.
Ìyẹn ọkọ yín?
Wọ́n park mọ́tò tán sí parking lot. Wọ́n ṣe gun step báyìí ni wọ́n gbọ́ gbà, wọ́n wẹ̀yìn báyìí, wọ́n rí gbogbo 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 everywhere àti dúdú. Àdẹ̀ àfi yọ ẹnikẹ́ni, àwọn èèyàn míì sọ ẹ̀mí wọn nù.
A kí yín o, ẹ káàsán, màmá wa.
Ẹ káàsán, sà.
Yes ma. À ń wá láti mọ orúkọ yín àti ẹni tẹ́ jẹ́.
Orúkọ mi ni ẹni ọ̀wọ̀ abilékọ Olúbùsọ́lá Lánrè Ògúnlọ́wọ̀, ìyàwó ọ̀gá ọlọ́pàá pátápátá ti ìpínlẹ̀ Ogun State.
Tó ọdún mélòó tẹ́ ẹ ti wà pẹ̀lú ọkọ yín nídìí iṣẹ́ agbófinró?
Ah, ó ti ṣe díẹ̀ o. Àwa sọ pé 30 ọdún. 30 ọdún, yes.
Àwọn iléèwé wo lẹ lọ? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín láti kékeré?
Mo lọ sí iléèwé Àlàáfíà Nursery and Primary School, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ nìbàdàn. Then mo tún wá lọ sí Army Children's School tó wà ní Mọ́kọ́lá. Láti ibẹ̀ mo lọ sí St. Louis Grammar School, Ìkẹrẹ́ Èkìtì. Ìyẹn torí pé ọmọ Èkìtì ni èmi ni mo jẹ́, so bàbá wa dẹ̀ fẹ́ràn ká mọ ilé. So tá a bá ti ṣe tán bẹ́ẹ̀ ní primary school, wọ́n máa fẹ́ kó wa lọ sí ìlú wa. So mo lo ọdún bíi 3 ní St. Louis Grammar School, Ìkẹrẹ́ Èkìtì, kí n tó wá padà sí Ìbàdàn láti parí iléèwé secondary school. Then ìgbà tí mo parí secondary school, mo lọ sí Davog Institute of Catering and Hotel Management, nítorí pé mo fẹ́ràn láti máa lo ọwọ́ mi. So mo lọ fún catering and hotel management, and bí mo lè ṣe wà níbẹ̀ náà, mo tún ṣe púpọ̀ ẹ̀kọ́ la ṣe ń ránṣọ, tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí púpọ̀ gan-an ni. So bí mo ṣe ń parí ní iléèwé catering and hotel management náà ni mo parí ní ilé ibi tí mo ti ń kọ́ ẹ̀kọ́ láti kọ́ bí a ṣe ń rán aṣọ nílùú Ìbàdàn. So Ìbàdàn ni mo gbé dàgbà. Ìbàdàn ni mo gbé dàgbà.
Ṣé Ìbàdàn náà lẹ ti pàdé ọkọ yín ni?
Ìbàdàn ni mo ti pàdé ọkọ mi.
Wọ́n ti ń ṣiṣẹ́ ọlọ́pàá kẹ́ tó pàdé wọn, àbí kán tó bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá?
Wọ́n ti ń ṣiṣẹ́ ọlọ́pàá kí n tó pàdé wọn.
Ìgbà wo lẹ pàdé ọkọ yín? Báwo lẹ ṣe pàdé?
Àwọn ní ìgbà tí wọ́n gbé wọn wá sí Ìbàdàn gẹ́gẹ́ bí PRO Ọ̀yọ́ State. Ibẹ̀ ni mo ti pàdé wọn, and ó ti lọ bí 30 ọdún báyìí tá a ti pàdé. Ẹlẹ́yẹlé làwa ń gbé, so Ẹlẹ́yẹlé náà dẹ̀ ní headquarters àwọn ọlọ́pàá, so ibẹ̀ níbi iṣẹ́ wọn wà, but through ọ̀rẹ́ kan la ṣe pàdé.
Nígbà tí wọ́n dẹnu ìfẹ́ kọ yín tàbí tí ọ̀rọ̀ ìfẹ́ wáyé láàrin ẹ̀yin àtọkọ yín, ṣé kò kọ yín lóminú gẹ́gẹ́ bí ojú táwọn èèyàn fi ń wo àwọn ọlọ́pàá ńgbà yẹn pé, "Ah, ṣọlọ́pàá lẹ wá fẹ́ fẹ́?" Torí ó ṣeé ṣe kẹ́ ẹ ti ní àwọn ẹlòmíì gan tí wọ́n ti ń nífẹ̀ẹ́ nínú yín kí ọkọ yín tó dé. Báwo láàrin yẹn ṣe rí?
Èmi gangan tiẹ̀ ti kọ́kọ́ sọ pé mi ò lè fẹ́ ọlọ́pàá. Nǹkan tí mo máa ń sọ ní gẹ́gẹ́ bí omidan, ṣùgbọ́n ìgbà tí
Kí ló mú tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀, tẹ́ fi máa ń sọ bẹ́ẹ̀ pé ò lè fẹ́ ọlọ́pàá?
Kò tiẹ̀ sí, bóyá torí nǹkan táwọn èèyàn máa ń sọ nípa ọlọ́pàá náà ni mo ṣe rò pé, ah, ọlọ́pàá kẹ̀, mi ò lè fẹ́ ọlọ́pàá o, ṣe mọ̀. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe máa kọ́, ọlọ́pàá yìí wá mi wá lọ́jọ́ yẹn. Kán tiẹ̀ tó dọ́ni ìfẹ́ sí mi gan, lèmi gangan tiẹ̀ ti gbà á, nítorí pé bí ọlọ́pàá yìí ṣe wọlé, ìrínisí nìsọnilọ́jọ̀, bí ojú wọn ṣe rí, gentle, ṣe mọ̀, ẹni ẹni pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìyẹn gan lásán, kán tiẹ̀ tó máa kẹnu ìfẹ́ gan, even though, of course, àwọn náà wá mi wá, mo ti mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ ni wọ́n fẹ́ wá sọ, ṣùgbọ́n kán tiẹ̀ tó wá sọ, kán tó wá ṣàlàyé ara wọn gangan, èmi gan ti pin lọ́kàn mi báyìí pé, ah ah, ẹni tá a wí ti dé.
Bí náà ṣe wọ̀ nígbà yẹn nìyẹn.
Bí náà ṣe wọ̀ nìyẹn.
Kí ni èrò yín nípa ohun táwọn èèyàn, ojú táwọn èèyàn fi wá ń wo ọlọ́pàá nígbà tó wá di pé ẹ̀yin náà wá di ìyàwó ọlọ́pàá báyìí? Onírúurú ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ nípa àwọn ọlọ́pàá, kí lè ròyìn nípa ẹ̀? Báwo ló ṣe máa ń rí lára yín nígbà tó máa ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá?
Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ọlọ́pàá náà, èèyàn ni wọ́n. A dẹ̀ mọ̀ pé iṣẹ́ wọn yẹn ó gbomi toro, iṣẹ́ wọn yẹn ó ṣiṣẹ́ tó rọrùn. So ìgbà míì tó máa mú ẹlẹ́ṣẹ̀, ṣe mọ̀ pé kò sí nǹkan tó dáa tó máa lè sọ nípa ẹni tó mú.
But ọlọ́pàá láti ṣiṣẹ́ wọn. Ìgbà míì iṣẹ́ wọn máa kọ pé kí wọ́n lejú àbí kí wọ́n ṣe nǹkan tó ní láti ṣe. Èèyàn lè mólè sìn kó ní kó lè máa lọ. So tó lè bá dẹ̀ máa sọ̀rọ̀, á máa sọ pé ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà. So iṣẹ́ wọn ni pé kí wọ́n make sure pé ìlú ó tòrò, and láti lè ṣe yẹn ń ṣe rí ọmọdé rárá rárá. Èmi ti bọ́ ọlọ́pàá rìn, mo dẹ̀ dúpẹ́ pé ọlọ́pàá gan tiẹ̀ ni mo fẹ́. Mo dẹ̀ ti mọ àwọn ọlọ́pàá míì náà tó jẹ́ pé ìwà ọmọlúàbí ni mo rí tí wọ́n hù, ìwà ìfẹ́, àti pé ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè Nàìjíríà gangan, ìyẹn gan ló ń wà ló pọ̀ nínú nǹkan tí ó mú àwọn èèyàn tó dé ọlọ́pàá. Most of àwọn tí mo mọ̀, ìfẹ́ tí wọ́n ní sí Nàìjíríà, ìfẹ́ tí wọ́n ní sí peace fún Nàìjíríà, àlàáfíà ìlú yìí, ìyẹn gan ló méyàn míì di ọlọ́pàá, tí wọ́n dẹ̀ ń gbìyànjú láti ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, kó ba lè rí bó ṣe yẹ kó rí.
Ó dájú pé ọ̀pọ̀ àǹfààní ni fífẹ́ tí ẹ fẹ́ ọlọ́pàá tàbí tí ọkọ yín jẹ́ ọlọ́pàá ló ti máa mú wá. Ọ̀pọ̀ ìpèníjà náà ló sì máa mú wá. Ẹ jẹ́ ká kọ́ lọ sórí ìpèníjà. Àwọn àdójúkọ wo ni ẹ ní gẹ́gẹ́ bí ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ ọlọ́pàá tàbí ọ̀gá ọlọ́pàá?
Well, àmọ́ sọ pé ìpèníjà, mi ò rí lè rí ìpèníjà náà kan tó kọjá bẹ́ẹ̀. A sì mọ̀ pé ìwọ tó bá ti fẹ́ ọlọ́pàá, iṣẹ́ wọn ò dúró sójú kan. Ó lè di èní báyìí kó wà n'Ìbàdàn, kó dọ̀la kí wọ́n ní kó máa lọ sí Kàtàǹgòrá. So nǹkan tí a ti mọ̀ nìyẹn. And gẹ́gẹ́ bí ọlọ́pàá, nǹkan tí ọkọ tèmi máa ń sọ ni pé, má sọ pé torí pé o ti lọ́lọ́pàá ní ẹbí, tó bá lọ dáràn, má pè mí o. Ṣùgbọ́n tó má fẹ́ yàn ẹ́ jẹ, pè mí, màá dáhùn. Ṣùgbọ́n tó bá lọ fa wàhálà, má sọ pé o ní ọlọ́pàá kankan níbì kankan, òun ò ní, òun tiẹ̀ ní dá sí i. So ìgbà míì, ṣe mọ̀, àwọn èèyàn míì lè wò pé, à, mo lọ́lọ́pàá tí má lọ dáràn, o ò lè gbé yẹn dọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n tó bá fẹ́ yàn ẹ́ jẹ, tó bá pè wọ́n, wọ́n máa dìde. So àwọn ọlọ́pàá tèmi náà dẹ̀ mọ̀, tí mo mọ̀ mọ́ wọn, ó jẹ́ nǹkan tí mo mọ̀ pé wọ́n máa ń ṣe. Wọn ò fi àyè gba ọ̀daràn ní sàkání wọn. Wọ́n máa sọ òótọ́ fún ẹ wípé tó bá lọ dáràn àbí o lọ lùfin ìjọba, kò sí nǹkan tí mi ò lè ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá fẹ́ yàn ẹ́ jẹ, ó lè pè mí, màá dá ẹ lóhùn. So lọ́dọ̀ tiwa, kò sí pé a máa hábọ̀ nǹkan tí ò tọ́. And nǹkan tẹ́mi mọ̀ nìyẹn nínú iṣẹ́ ọlọ́pàá, torí nǹkan tí mo rí tí ọkọ tèmi ń ṣe àtàwọn míì náà tí wọ́n sún mọ́ wọn, nǹkan tí èmi ń rí nìyẹn. So a dẹ̀ ti sọ fáwọn èèyàn wípé ọlọ́pàá ọ̀rẹ́ yín ni wọ́n. A lè sọ pé kò ní sí àwọn àìṣedéédé kọ̀ọ̀kan, ṣe mọ̀, gẹ́gẹ́ bí gbogbo iṣẹ́ náà. Bá a bá dé ministry, oríṣiríṣi náà là ń gbọ́. Kò sí iṣẹ́ tí kò ní ìdàkejì, kò sí ibi tí ò sí. Ṣùgbọ́n ọlọ́pàá, wọ́n ń ṣe ribiribi ribiribi, wọ́n ń gbìyànjú lójoojúmọ́. So nǹkan tí màá sọ ni pé kí aráàlú, kí wọ́n jọ, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá, wọ́n má rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n má rí wọn gẹ́gẹ́ bí ẹni burúkú. Wọ́n má farabalẹ̀, tí wọ́n bá wọn sọ̀rọ̀, tí wọ́n mọ̀ wọ́n, wá rí i pé èèyàn dáadáa, èèyàn gidi gangan tó fẹ́ ṣiṣẹ́ ló pọ̀ jù ní iṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà.
Ẹ ṣeun. Ẹ mẹ́nu kan pé lára àwọn tó dàbí ìpèníjà ni bí wọ́n ṣe ń lọ láti pé wọ́n yìí dúró sójú kan. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ, báwo ni lílọ káàkiri wọn ṣe nípa lórí ọmọ títọ́? Báwo ni a mọ̀ pé àwọn baálé ilé náà, wọ́n nípa tó máa kó lórí ọmọ títọ́, fífọ́mọ níbàáwí, ṣùgbọ́n lónìí bàbá ò sí nílé, ọ̀la bàbá ò sí nílé, báwo nìyẹn ṣe rí? Báwo lè ṣe yẹn?
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn pé ayé ti di ayé ọ̀làjú tó jẹ́ pé kò sí nǹkan tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kò síbi tí ò lè dé, kò sígbà tí èèyàn lè bá ọmọ sọ̀rọ̀. Ṣe mọ̀, daddy sí wà nílé o, daddy ò sí nílé o, tí wọ́n bá ti pè, nǹkan tó bá yẹ ká sọ fún wọn, à sọ fún wọn. Nǹkan tó bá yẹ kó ṣe ní ìbáwí lórí fóònù, wọ́n á ṣe ní ìbáwí lórí fóònù. And pẹ̀lú ẹ̀ gan, Ọlọ́run ló ń báyàn tọ́mọ. Of course, àwa òbí a ní ipa láti kó gidigidi gan, and tí Ọlọ́run dẹ̀ ti ràn mí lọ́wọ́ as a person. In fact, èmi gan ni iron lady. Daddy gan, àwọn in fact máa ń bọ́mọ wí, wọ́n lè sọ pé obìnrin yìí, ah, wàhálà ẹ̀ pọ̀ jù. So èmi gangan ni mo máa ń really bá ọmọ wí, àwọn jẹ́jẹ́lì tí wọ́n ṣe jẹ́jẹ́ yẹn náà, bẹ́ẹ̀ náà ṣe jẹ́jẹ́ pẹ̀lú mi.
Wọ́n ṣe ẹni tó sọ̀rọ̀ púpọ̀, tó máa ti sọ̀rọ̀ níwọ̀nba, ó ti tán nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́ by His grace.
Ah, nígbà tí ẹ bá ń gbọ́ nípa àwọn ọlọ́pàá tí wọ́n wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ní àjálù, bóyá àwọn olè pọ̀ ọlọ́pàá, àbí ọlọ́pàá kú sẹ́nu iṣẹ́, àbí ọlọ́pàá lọ bí ojú ogun, àwọn nǹkan ṣẹlẹ̀, báwo ni ẹ ṣe máa ń rí lára yín pé, "Ah, ṣiṣẹ́ tọkọ mi ń ṣe náà rèé o"?
Ah, kò ń ṣe irú ìròyìn tí èèyàn fẹ́ kí èèyàn gbọ́, ṣùgbọ́n a ti mọ̀ náà pé ilé ayé bó ṣe rí nìyẹn. Kò dẹ́ ń ṣe iṣẹ́ ọlọ́pàá nìkan ni irú àjálù bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. In fact, béèyàn ti ẹ̀ṣọ́ ọlọ́pàá, àti rẹ́ni tó ń lọ ní títì tí mọ́tò yàbá, àti rẹ́ni tó wà nílé tí mọ́tò lọ bá ń bẹ̀. So oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tẹ́mi gbàgbọ́ ni pé tó bá ti yá, ó ti yá. Ó dẹ̀ lè káyàn mọ́ ibikíbi, ó lè káyàn mọ́ ẹnu iṣẹ́, bó bá jọ́lọ́pàá, bó jọ́lọ́pàá. Kò ń ṣe ìròyìn tí èèyàn fẹ́ gbọ́, ṣùgbọ́n ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tá a bá dé. Mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Àbújá nígbà yẹn tí bomb blast, àwọn èèyàn kú lóòótọ́ lóòótọ́. Mo rántí pé ńgbà yẹn CP wọ́n fẹ́ gun orí step headquarter. Wọ́n Pa ọkọ mi.
Ìyẹn ọkọ yín?
Wọ́n park mọ́tò tán sí parking lot. Wọ́n ṣe gun step báyìí ni wọ́n gbọ́ gbà, wọ́n wẹ̀yìn báyìí, wọ́n rí gbogbo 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 everywhere àti dúdú. Ṣé mọ̀, ìyẹn á dáyàn láyà pé àá, tó bá yẹ pé ní mọ́tò ni wọ́n sì wà ń kọ́. Ṣùgbọ́n Ọlọ́run kó wọn yọ, àdẹ̀ àfi yọ ẹnikẹ́ni. Àwọn èèyàn míì sọ ẹ̀mí wọn nù. Kò ń ṣe nǹkan tí ó dùn mọ́yàn ní, kò dẹ̀ ṣe nǹkan tí èèyàn fẹ́ gbọ́, ṣùgbọ́n ilé ayé, a mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀. Àdúrà náà la máa continue láti máa gbà kọ́lọ́run máa ràn wá lọ́wọ́, kó dẹ̀ máa pa wá mọ́, torí pé òun ló ní ẹ̀mí wa. And tó bá dẹ̀ ti sọ pé òun fẹ́ gbà, kò sí nǹkan tí èèyàn kankan lè ṣe. Ibi tó bá máa ká wa mọ́ ni àwa lè sọ. A lè gbàdúrà pé kó ká wa mọ́ ibi tí ó dáa.
Ǹjẹ́ ó ti ṣe yín rí pé ẹ rò pé bóyá kán pa iṣẹ́ yìí tì tàbí kán kò lẹ́nu iṣẹ́ yìí? Ǹjẹ́ ó ti ṣe yín bẹ́ẹ̀ rí?
No, kò ṣe mí bẹ́ẹ̀ rí, nítorí pé ibi tó bá le la máa ń bọ́ ọmọkùnrin. Nígbà téèyàn ti gbaṣẹ́, kò sí, gbogbo wa náà la mọ̀ pé ok, iṣẹ́ ọlọ́pàá bó ṣe rí lélẹ̀. Tó máa pè yín, ó yá nìyẹn. O ò lè, kò sẹ́ni tó máa sọ pé, "Ah, mi ì lè lọ," àbí ara mi. Tó bá ti yó ti yá nìyẹn, wọ́n máa fi gbogbo nǹkan tó ń ṣe ńlẹ̀ ni. Wọn ò ní sọ pé àyàwó mi ṣẹ̀ bímọ àbó lóyún, wọn ti kò sáyè. So àwa tá dẹ̀ ti fẹ́ ọlọ́pàá náà àti mọ̀ pé tó bá ti yó ti yá, ká máa bá wọn park, ká bá wọn ká gbogbo ẹrù wọn jọ náà ni, ká bá wọn káṣọ wọn sínú àpótí wọn, wọ́n dẹ̀ máa kó tún máa lọ. Bó ṣe wà nìyẹn.
Very good. Àwọn àǹfààní wo ni fífẹ́ tí jíjẹ́ tí ọkọ yín jẹ́ agbófinró, àǹfààní wo, oore wo nìyẹn ti ṣe yín gẹ́gẹ́ bí ẹnìkan?
Ẹ ó ti ṣe wá lóore púpọ̀. Ṣe mọ̀ pé gbogbo èèyàn, even though ìgbà míì wọ́n á sọ pé ọlọ́pàá ọlọ́pàá, kò sẹ́ni tó rọ́lọ́pàá tí ò ní wò lẹ́ẹ̀mejì. Àwọn míì lè bẹ̀rù ọlọ́pàá, àwọn míì wọ́n, in fact, ìgbà míì tá a bá ń travel, ẹ máa rí ọmọdé, ẹ máa rí àgbàlagbà tí wọ́n á máa bẹ́rí. Mo máa ń sọ pé ìyá pé irú àwọn ọmọdé báyìí, ọlọ́pàá náà fẹ́ dìtàn má dàgbà. So kò síbi téèyàn dé, wọ́n á fi ọ̀wọ̀, bóyá tẹ̀rù ní o, àwọn èèyàn míì ó lè kò ń ṣe tẹ̀rù pé à ẹ kú iṣẹ́ ìlú, wọ́n á fi ọ̀wọ̀ yẹn hàn wọ̀nyí. And gẹ́gẹ́ bí àtúnṣe wa wà ní Ogun State yìí, màá sọ pé ọ̀wọ̀ yẹn, ìfẹ́ yẹn, èmi gangan tó jẹ́ pé ìyàwó ọlọ́pàá tí mi tiẹ̀ ń ṣe ọlọ́pàá, tó jẹ́ pé ìyàwó ọlọ́pàá, èmi gan ti mo wá rí ìfẹ́ àwọn èèyàn sí ọlọ́pàá, bí wọ́n ṣe ń bá wọn fọwọ́sowọ́pọ̀. In fact, àwọn èèyàn gan, bí wọ́n ṣe fẹ́ kí ìlú dáa nípasẹ̀ ọlọ́pàá, èmi gan ti rí, mo ti rí oríṣiríṣi. And ó dẹ̀ máa ń wú mi lórí tí má tiẹ̀ rọ́kọ mi láàárọ̀ tó bá múra tán gan lásán, ó wú mi lórí, ó wú mi lórí. Tó bá ti wọ uniform yẹn tán bá wọ pé okay now. Ṣé mọ̀, mo dẹ̀ rí náà pé àwọn èèyàn wọ́n máa ń really appreciate wọn, àwọn ọlọ́pàá, níbi gbogbo tá a bá dé. Wọ́n dẹ̀ fi ọ̀wọ̀ yẹn wọ èmi gan gidi. And mo ti experience ẹ̀ gan ní Ogun State, tó dẹ̀ mú orí mi mú, tí ó mú mi dúpẹ́ pé, ah, mo dúpẹ́ pé ọkọ mi tiẹ̀ ń ṣe banker, wípé ọlọ́pàá ni, ọlọ́pàá ni. So mo ti jàǹfààní yẹn gan.
Ká sọ pé nínú àwọn ọmọ yín dàgbà tó wá sọ fún yín pé iṣẹ́ ọlọ́pàá ló wù ú láti ṣe, ṣé ẹ máa tìlẹ́yìn?
Ah, mo definitely, èèyàn máa ti lẹ́yìn, because èmi kàn mo dá tọ́nà wá sọ pé ọlọ́pàá ló máa ṣe, ọlọ́pàá ló máa ṣe. Kò sí nǹkan tó yàn kan lè ṣe àti èèyàn bá fẹ́ fa wàhálà.
Tó ẹ̀yin gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin tí wọ́n jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ àwọn ọlọ́pàá, àti dé orí ẹgbẹ́ kan Tí iléeṣẹ́ ọlọ́pàá dá sílẹ̀ níbi tí wọ́n kó àwọn obìnrin tó jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ àwọn ọlọ́pàá sí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè náà, àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ láti wà nínú ẹgbẹ́ yẹn? Ṣé àwọn tó jẹ́ ọlọ́pàá tí wọ́n fẹ́ ọlọ́pàá ni, àbí gbogbo ìyàwó tí ọlọ́pàá bá ti fẹ́?
Gbogbo ìyàwó tó ọlọ́pàá bá ti fẹ́ ni. Àwọn tó jẹ́ ọlọ́pàá tó fẹ́ ọlọ́pàá, ìyẹn jẹ́ pé ibi méjì nìyẹn. Ara àwọn obìnrin tó jẹ́ pé ọlọ́pàá ni wọ́n, tó jẹ́ pé ìyàwó ọlọ́pàá ni wọ́n. A lè rí àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ń ṣe ọlọ́pàá, gẹ́gẹ́ bí èmi báyìí ń ṣe ọlọ́pàá, ṣùgbọ́n ọlọ́pàá ni ọkọ mi. So bẹ́ẹ̀ la ṣe wà. A tún ní àwọn ẹ jẹ́ mọ̀ pé rank, senior rank, junior rank. A tún wá ní àwọn obìnrin tó jẹ́ pé ọkọ wọn ti kú, tó jẹ́ pé a sì ń kó, a sì jọ ń lọ papọ̀, a sì wọ́n sì wà láàrin wa.
Àǹfààní wo ni ẹgbẹ́ yìí wà fún? Kí ni ìdásílẹ̀ ẹgbẹ́ yìí, kí ló dúró fún?
Well, gẹ́gẹ́ bá a ṣe ń tiẹ̀ tún celebrate International Women's Day lénìí, màá sọ pé mo fẹ́ gbé sára fún ìyàwó àkọ́kọ́ indigenous IG, Mrs. Mary Edet. Àwọn ni wọ́n kó ẹgbẹ́ yìí jọ, àwọn ni wọ́n fún wa láyè tá a wà lénìí, àwọn ni wọ́n fún wa ní platform yìí. Ẹgbẹ́ yìí ó wà fún àmójútó ọlọ́pàá, ìyàwó ọlọ́pàá, ọmọ ọlọ́pàá, nítorí pé bá a ṣe mọ̀ pé iṣẹ́ ọlọ́pàá kò ṣiṣẹ́ tó rọrùn. Mo ti sọ tẹ́lẹ̀ pé ọkọ lè délé ńsìn tó sọ pé ó tún yá, wọ́n á gbẹ́wò òun lọ nìyẹn. So wọ́n wò pé, ah, gbogbo nǹkan tí àwọn kan wá tí wọ́n ń dojú kọ, kò ní dáa kí ìyàwó kó máa dá wà. Ó dáa ká wà tó yẹ pé a níbi tá a ní bíi support system fúnra wa. Tọkọ bá lọ, ọkọ mi lè lọ oṣù 3, ó lè lọ oṣù 4 kó tó wálé. Ta ni ìyàwó fẹ́ fojú jọ ní àdúgbò àbí lẹ́gbẹ̀ẹ́lé? So òun ni wọ́n ṣe dá ẹgbẹ́ yẹn jọ. Charity organization ni wá. A gbìyànjú láti ran ara wa lọ́wọ́, àwọn tó kù díẹ̀ káàtó. Àníró àwọn tí mo sọ ń sìn, àwọn LAPOWA wa tọkọ wọn ti kú, a fẹ́ fi wọ́n lẹ̀, torí once a soldier, once a policeman, always a policeman. So a sì kà wọ́n kún ara wa, even though as honorary, but a sì fẹ́ kọ́ máa wá, nítorí pé nǹkan tí wọ́n ti mọ̀ nìyẹn. A kò lè wá sọ pé torí pé ọkọ wọn ti kú, ká kàn fi wọ́n lẹ̀ kó máa bá tiwọn lọ. So ìpín mẹ́ta ni POWA, PWA àti LAPOWA. Láti máa tọ́jú ara wa la wà fún, ká make sure pé nobody is kò sẹ́ni tó ń suffer in silence.
Báwo ni ìtọ́jú yẹn ṣe rí? Mo fẹ́ kẹ́ ẹ yànnàná ẹ̀ tàbí ká ẹ tàn mọ́lẹ̀ sí irú ìtọ́jú wo ni ẹ̀ ń ṣe fúnra yín.
Ìtọ́jú náà ṣe, number one, a wà fún tó bá ní ọ̀rọ̀ tó ń gbé ẹnu, o lè bá wa sọ. Ìkejì, a máa ń ran ara wa lọ nípa empowerment. A ti rí àwọn tó yẹ pé wọ́n ní shop tá a fún lówó sí pé okay, dá owó ìmọ̀ òwò ẹ̀. A ti rí àwọn tó yẹ pé wọn ò níṣẹ́, tá a wò pé okay, ah, kí ló lè máa ṣe kéékèèké tó lè máa mú wá, tí a ti fún lówó. A ti rí àwọn tó jẹ́ pé a máa ń ṣe training lóríṣiríṣi. So a ti rí àwọn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ ọṣẹ ṣíṣe nígbà tí after tí a ti ṣe training fún wọn. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, empowerment a máa ń ṣe é gan ni. Ara machine, ara àwọn tó bá sọ pé wọ́n fẹ́ dáná, wọ́n fẹ́ máa dáná, wọ́n á ra stove, wọ́n á ra gas kìíní fún wọn. Ìwọ tó bá pé tailor ní ẹ́ tó fẹ́ máa ṣe training, a tún kọ́ acquisition center kan ní inú ọgbà yìí náà tó jẹ́ pé a fẹ́ máa train tailoring, máa wà ńbẹ̀, make up, àwọn tó ń ṣe make up bí ojú mi ń sìn, èèyàn kan ló bá mi ṣe. So a fẹ́ ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ just torí àwọn obìnrin wa. Àti pé a tún dá iṣẹ́ sílẹ̀. Tẹ bá wo bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ máa rí POWA day care. Last upper week la launch ẹ̀. Nísìnyí báyìí, àwọn obìnrin wa mẹ́ta tí wọ́n qualify, tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ rí, but for one reason or the other wọ́n wà nílé, àti pè wọ́n, and Ministry of Women's Affairs ti wá, wọ́n ti fún wa ní license. So àwọn yẹn ń sìn báyìí, iṣẹ́ mẹ́ta nìyẹn la tún ti fún àwọn obìnrin wa láti máa ṣe.
Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan ẹ sọ pé tí a bá rí ìyàwó ọlọ́pàá tí ó ní ẹ̀dùn ọkàn tàbí nǹkan tó ń jẹ lọ́kàn, ẹgbẹ́ yìí, ó lè wá sínú ẹgbẹ́ yìí kó wá fi tó yín létí.
Bẹ́ẹ̀ni.
Ká sọ pé ìyàwó ọlọ́pàá kan wà tí òun àtọkọ ẹ̀ máa ń kó láà nínú ilé, bóyá ọkọ ẹ̀ máa ń lù ú tàbí ó ń gbó mọ́lẹ̀, ṣó lè mú irú ẹ̀dùn ọkàn bẹ́ẹ̀ wá?
Bẹ́ẹ̀ni, wọ́n mú wá dáadáa.
Ìwọ ọlọ́pàá tó bá fẹ́ máa na ìyàwó ẹ̀, ànígbẹ̀ láàyè, a máa lọ fẹjọ́ ẹ̀ sùn. Tó bá yẹ pé gẹ́gẹ́ bí obìnrin, àwọn ò lè ṣe nǹkan kan fún ẹ, ṣùgbọ́n a mọ ibi tá a máa lọ láti lọ fẹjọ́ ẹ̀ sùn. Tá a bá ti pè ẹ́, tá a ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, à á fún ẹ ní ààyè láti tún un ṣe. Tó bá yẹ pé o sì ń ṣe bẹ́ẹ̀ náà, o ò fẹ́ sanwó school ọmọ, o ò fẹ́ tọ́jú ìyàwó, o fẹ́ nà ìyàwó, kò sí ààyè yẹn, à nígbà ẹ̀ láàyè. A máa fi ẹjọ́ ẹ̀ sùn àwọn tí wọ́n máa pè ẹ́, tó dẹ̀ máa bá wa dá sí ọ̀rọ̀ yẹn, torí pé a fẹ́ kí ẹ̀ kọ́kọ́ fìyà jẹ àwọn obìnrin wa, a dẹ̀ fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ. Cases bẹ́ẹ̀ láti dá sí, tó jẹ́ pé ọkọ ò fẹ́ sanwó iléèwé, tá a máa sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. A dẹ̀ máa fẹjọ́ sùn, a máa lọ, a mọ ibi tá a máa ti lọ, tó dẹ̀ jẹ́ pé wọ́n á make sure pé wọ́n ṣe ẹ̀tọ́ wọn nílé.
Báwo lẹ ṣe máa ń ní àǹfààní àti mọ òdodo nígbà tí wọ́n bá múrú ẹ̀sùn bẹ́ẹ̀ wá?
A máa bọ́kọ sọ̀rọ̀, a máa bọ́kọ sọ̀rọ̀.
Ẹ ṣèwádìí.
A máa ṣèwádìí, à ṣèwádìí pé ah, nǹkan báyìí ni ìyàwó ẹ̀ sọ, ẹ̀sùn báyìí ni ìyàwó ẹ̀ wá fi kàn ẹ́. And ọ́fíìsì tiwa náà, èmi báyìí, ọ́fíìsì mi, mo ní OCPOA. OCPOA lákọ́kọ́ ṣiṣẹ́ yẹn. Tó bá ti gba nọ́mbà, ẹ bá wọn sọ̀rọ̀. So tó bá sì ń ṣe kó tó di pé dọ́dọ̀ tèmi, even though èmi náà, ọ̀dọ̀ mi ló ti kọ́kọ́ wá, ṣùgbọ́n àmà kọ́kọ́ sún sẹ́yìn. OCPOA wọ́n á fi omi domi toro àbí ọ̀rọ̀. So tó bá ti pé ọkọ yẹn ti ń dáhùn, ó ti ń ṣe, a máa filẹ̀, àní jẹ́ kó ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ti di pé kò sí, kò fẹ́ náà, kò fẹ́ dáhùn, in fact, àá fẹjọ́ ẹ̀sùn mi tó ti ń ṣiṣẹ́ kó tó di pa wá gbé wá. So ó ní stages, ìpele ìpele, láti ọ̀dọ̀ OCPOA dọ́dọ̀ ibi tó ti ń ṣiṣẹ́. Tí ò bá wá ṣe dáadáa, a máa gbẹ́jọ́ lọ sókè.
Irú sẹ̀ríà wo ni ó ṣeé ṣe kí irú ọkọ bẹ́ẹ̀ bá pàdé tí kò bá dáhùn padà bó ṣe yẹ? Irú àwọn ìyàwó ló lè bá pàdé?
Kò sí, kò ń ṣe pé sẹ̀ríà kankan wà. Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ọlọ́pàá tó mọ òfin, ìwọ náà mọ̀ pé òfin yẹn, inú ilé ẹ̀ ló ti bẹ̀rẹ̀. So nígbà tí o bá wá kọ̀ láti tọ́jú ìyàwó àbí tọ́jú ọmọ, a ti mọ̀ wípé wọ́n dẹ̀ wá bá ẹ sọ, ò yí padà, a ti mọ̀ pé kò síwọ̀ ọmọlúàbí. Ṣùgbọ́n so far so good, bá a ṣe ń bá wọn sọ, wọ́n máa ń gbọ́, wọ́n dẹ̀ máa ń ṣe àtúnṣe.
Ẹ ṣeun. Ó dùn bá ṣe gbọ́ akitiyan ẹgbẹ́ POWA yìí àti àwọn ẹgbẹ́ tí ẹ ń lò láti fi bójú tó àwọn ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ ọlọ́pàá, ṣùgbọ́n kínní yìí máa ná yín lówó. Báwo lẹ ṣe ń rówó bójútó ẹgbẹ́ yìí? Níbo lẹ ti ń rówó?
Bẹ́ẹ̀ ni, ó máa ń ná wa lówó, àti pé èmi lè sọ nípa tèmi. Ṣe mọ̀ pé tí Ọlọ́run bá fìyàn sípò bẹ́ẹ̀ ṣe rí i ni pé ìgbà yẹn kò ń ṣègbà tí ìgbà àti ṣiṣẹ́ ni, kò ń ṣe ìgbà láti máa ṣe akọ káàkiri. Even though mo like akọ, mo make sure pójú mi ń dán gan kí n tó wá bíbá yìí, àbí ó ná wa lówó. And kò sí bí èèyàn máa fẹ́ ṣiṣẹ́ POWA tí ò ní ná lówó. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Daddy CP, ìyẹn tó jẹ́ adé orí mi. Wọ́n gbìyànjú, wọ́n ràn wá lọ́wọ́. Màá tún fi àsìkò dúpẹ́ lọ́wọ́ àwọn officers Ogun State. Wọ́n gbárùkù tì wá, wọ́n gbárùkù tì wá, wọ́n ràn wá lọ́wọ́ gidi gan-an ni. In fact, lẹ́nu àná sẹ́ni tí a sọ pé a fẹ́ ṣe International Women's Day, ẹ wò ó, wọ́n ti send owó rice báàgì 6 lẹ́nu àná ni o. Àná sẹ́ni ni wọ́n ti wá jálẹ̀ fún mi níbí báyìí. So àwọn officers wa, wọ́n ṣe bẹ́bẹ́. Àwọn èèyàn ìlú wa ń kọ́, ah, mi mọ̀ bóyá bó ṣe rí ní gbogbo state lélẹ̀, ṣùgbọ́n wọ́n fi yé mi náà wípé àwọn ríṣẹ́ tí mò ń ṣe, wípé so kò sí ní káwọn má gbárùkù tì mí. So àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn State, wọ́n ń ṣe bẹbẹ, ilé iṣẹ́ wọ́n ń ṣe bẹbẹ, àwọn èèyàn individual wọ́n ń ṣe bẹbẹ, wọ́n ń ṣe bẹbẹ, wọ́n ràn wá lọ́wọ́ gidi gan ni. So mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn wípé a mọ̀ lóore gidi gan gbogbo help tí wọ́n ń ṣe fún wa, tí wọ́n ń ṣe fún POWA. 2025 December lèmi dé Ogun State gẹ́gẹ́ bí POWA chairperson. January a bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn takuntakun. A dẹ̀ ń pè wọ́n, wọ́n dá wa lóhùn. Àtàwọn lock industry o, àtàwọn àwọn tippers association, gbogbo àwọn companies, wọ́n ràn wá lọ́wọ́, wọ́n ràn wá lọ́wọ́, wọ́n ràn wá lọ́wọ́. So a fàsìkò dúpẹ́ gidi lọ́wọ́ wọn.
Ṣé ìjọba máa ń bá yín dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí?
Bóyá ìjọba ìpínlẹ̀ tàbí tìbílẹ̀ tàbí ti àpapọ̀.
Well, tá bá ráyè rí ìjọba, àwọn like, ṣe mọ̀ pé iṣẹ́ POWA, ìwọ fúnra ẹ̀ wá ní láti lè dìde kó o rìn síbí, rìn sọ́hùn, kó bá èèyàn pàdé. Tá bá ti ń kọ sí wọn, wọ́n máa ń dá wa lóhùn. Àti láwọn tó pé wọ́n ti ràn wá lọ́wọ́, tó jẹ́ pé ìjọba ni wọ́n, but ìjọba as a whole, as an entity, but as individual tó ń bá ìjọba ṣiṣẹ́, wọ́n ràn wá lọ́wọ́.
Látìgbà tẹ́yìn ti dórí àlééfà gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ POWA àti ìyàwó ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ǹjẹ́ ẹ lè mẹ́nubà díẹ̀ nínú àwọn akitiyan àti ìgbòkègbodò yín láti ìgbà tẹ́ ti dórí àlééfà yìí?
Ẹ ṣé gan ni. Ah, gbòkègbodò wa, well, àwa náà ti gbìyànjú rẹ̀ nípa ìrànlọ́wọ́ Olúwa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ ẹni tó fẹ́ràn ọmọdé. So ìgbà tí mo dórí àlééfà yìí, àwọn iléèwé ta ní ní Ogun State, wọ́n wá láti wá kí mi, èmi náà dẹ̀ lọ kí wọn. But bọ́n ṣe ń bọ̀ náà ti mú àwọn nǹkan tí àwọn fẹ́ tá a lè ṣe fáwọn dání, and we are able to do some things. A lè ṣe àwọn nǹkan kan, irú school wa tó wà ní Eléwéran sìn nínú ọgbà yìí, a gbìyànjú àti à ń kọ́ acquisition center lọ́wọ́. Ìjẹ̀bú Òde, àti erect school gate, a dẹ̀ ń ṣe fence lọ́wọ́. School wa Ṣàgámù secondary school nìyẹn, library lọ́nà àwọn fẹ́, àti ṣe foundation library. School wa ní Òsùké, roof wọn, block bíi classroom block bíi márùn-ún ó já, àti gbogbo ẹ̀ ṣe pátápátá. Àwọn ta ló tún wà níbẹ̀? So lately, aside pé bóyá àwọn ọmọ tí à ń fún ní scholarship ní school, tá à ń sanwó school wọn, mo ṣẹ̀ṣẹ̀ ṣe àwọn ìwé kan, ìwé story books, àná la launch ẹ̀. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti pín fún àwọn school wa ní Ogun State, Ọ̀yọ́ State, Adó Èkìtì and ibo ní kẹta yẹn? Okay, mo send ti Òṣogbo, Lagos State, Lagos State as well. So àwọn obìnrin wa náà, à ń empower wọn. So but èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ṣẹ́ tèmi ṣe púpọ̀ ó ní nípa schools, then àwọn obìnrin wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan pé ẹ máa ń ran àwọn obìnrin tí wọ́n bá ní ìpèníjà lọ́wọ́ tó jẹ́ ìyàwó ọlọ́pàá. Lọ́wọ́n ìgbà míì, nínú àwọn obìnrin yẹn, ọkọ wọn lè ti kú, bóyá tó ti di opó.
Bẹ́ẹ̀ni.
Ohun tí a gbọ́ lẹ́nu díẹ̀ lára àwọn tó wà nírú ipò yẹn ni pé àti rí ẹ̀tọ́ wọn gbà lọ́dọ̀ ìjọba máa ń gba àkókò, ó máa ń pẹ́, wálé ní wá lọ́la, kówèé wá, mẹ́rìí wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ nǹkan kan wà tí ẹgbẹ́ POWA lè ṣe láti rí i pé irú àwọn tó wà nírú ipò yìí tàbí tó ní àdójúkọ yìí, wọ́n tètè rí àwọn ẹ̀tọ́ gbà?
Well, àwọn èèyàn wọ́n máa ń wà, àwọn obìnrin tó máa ní àwọn ò tíì rí ẹ̀tọ́ àwọn gbà, àwọn ò tíì ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀ gbà a máa ń rí pé fault yẹn kò ń ṣe gbogbo ìgbà náà ló wá látọ̀dọ̀ ọlọ́pàá. Ìgbà míì ó wá látọ̀dọ̀ àwọn obìnrin. Mo gbọ́ nípa case kan téèyàn kan wá bá mi wípé àwọn ò mà tíì rẹ́tọ̀ọ́ ọkọ àwọn gbà. Àwọn ní àà, láti gbà wo? Eléyìí ti pẹ́. Ìgbà táwọn àṣewádìí, a rí wípé ìgbà tí ọkọ wọn ti kú, wọ́n sì ń gbowó ìjọba. Nígbà tó wá di pé wọ́n wá gbé gbogbo ìwé lọ pé àwọn fẹ́ gbowó, ọlọ́pàá dẹ̀ sọ pé ẹ jẹ wá lówó, tẹ́ ẹ bá ti san owó tẹ́ ẹ jẹ wá, àwa náà dẹ̀. So tí ìròyìn yẹn bá ń sọ níta ń sin anímọ̀ fóun lẹ́tọ̀ọ́ pọ̀, kò sọ wípé òun ń gbowó ńgbà tí ọkọ ti kú.
Ṣètò yìí fún
So irú àwọn ìwà báyìí náà kò ṣe nǹkan tó yẹ ká máa ṣe. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń fà á nígbà tó yẹ pé owó yẹn, àbí nígbà téèyàn ń gba owó lọ, tó yẹ pé after tọkọ ẹ ti kú ọdún 3 ló ṣẹ̀ṣẹ̀ wá, kò sí bọ́n ṣe máa fún ẹ lówó òun láti dáwó yẹn padà kán tó lè fún ẹ ní owó tí wọ́n jẹ ọkọ ẹ. And ọ̀pọ̀ gbà owó yẹn á tiẹ̀ ti pọ̀ ju nǹkan tí wọ́n yẹ kán san, tó yẹ kán san lọ.
Ẹ ṣeun. Ní ọdún tó kọjá, ẹ ṣàbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n tó tí a ti ń yí orúkọ ẹ̀ padà sí ọgbà àtúnṣe ńsìn.
Bẹ́ẹ̀ni.
Kí ló wọ̀ yín lọ́kàn tẹ́ fi ronú láti lọ sí irú bẹ̀?
Ah, ṣe mọ̀ pé Ìfẹ́ and Bíbélì sọ pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àbí kó ronúpìwàdà. And ìgbà míì, oríṣiríṣi èèyàn náà ló wà nínú ọgbà tá a ti ń correct. Oríṣiríṣi èèyàn ló wà. Èèyàn míì ìjà ni, èèyàn míì ó jalè, èèyàn míì oríṣiríṣi ni. A gbàdúrà ká wà ńbẹ̀, ṣùgbọ́n èmi gan ò tiẹ̀ mọ̀ wípé màá lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run wá ṣe tọ́ mi náà ni mo kàn jí náà ni mo tẹ̀sán fún àwọn ará ọ́fíìsì mi pé à ń lọ síbẹ̀ yẹn. Ọjọ́ tá a lọ was on the 14th of February, and a dẹ̀ dé ibẹ̀, ó jọ mí lójú. Nǹkan tẹ́mi gan ò tiẹ̀ mọ̀, oríṣiríṣi ni mo rí. Wọ́n tọ́jú wa, wọ́n tún ṣe drama fún wa, eré ṣé eré ìtàgé nìyẹn. Wọ́n ṣe drama fún wa, oríṣiríṣi la ní nínú ibẹ̀ gan. Ó lé nǹkan tó jẹ́ pé nísìnyí báyìí a máa ń bára wa sọ̀rọ̀, nítorí pé nígbà tá a lọ, ọmọ kékeré wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé kò pẹ́ tá a kúrò náà ni wọ́n fi èèyàn yẹn sílẹ̀. Nǹkan tó mú mi lọ náà ni ìfẹ́, that is it, ìfẹ́ ọmọ ọmọlàkejì, wípé gbogbo wa náà a fẹ́ ìdáríjì. So ẹni tó wà ní ọgbà ẹ̀wọ̀n náà kò tíì tán fún wọn, àtúnṣe ni a fẹ́ kán ṣe. Tó má dẹ̀ ti lo ìgbà wọn tán, kán máa bọ̀, kán rí i pé ìfẹ́ wà, kán má rora wọn pin. Ara nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn pé ẹ má rora yín pin, ó lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kọ́ nǹkan tó yẹ ká kọ́. Tá bá dẹ̀ ti kúrò níbí báyìí, ká lọ ṣe àtúnṣe.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ sí yín lẹ́nu iṣẹ́ yìí tẹ́ ò lè gbàgbé láéláé?
Tí ọ̀gá, well, ìṣẹ̀lẹ̀ kò tíì sí ìṣẹ̀lẹ̀ kankan tó kọjá àfaradà. Kò tíì sí ìṣẹ̀lẹ̀ kankan tó kọjá àfaradà tí mo lè sọ ṣá. Kò tíì sí ìṣẹ̀lẹ̀ kankan tó kọjá àfaradà.
Ọjọ́ wo ni inú yín dùn jùlọ?
Tínú mi dùn jù lọ?
Ẹ ò lè gbàgbé.
Màá sọ, ẹ jẹ́ kí n sọ báyìí, màá sọ pé ọjọ́ tínú mi dùn jù lọ, torí pé ọjọ́ yẹn ti fa oríṣiríṣi nǹkan sínú ayé mi. Á jẹ́ ọjọ́ tí èmi àti ọkọ mi pàdé, tó wá sí ilé wa, tó wá mi wá, torí pé ọjọ́ yẹn ó ti mú oríṣiríṣi wá sínú ayé mi. Ọmọ, ọmọ ọmọ, àyè tí mo wà yìí, tí ò bá sí ọjọ́ yẹn ni, mi ò ní sí níbí báyìí lénìí. So ọjọ́ yẹn, I will say, ó jẹ́ ọjọ́ tínú mi dùn.
Òní ni àgbáyé ń ṣe àyájọ́ àwọn obìnrin. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olórí ẹgbẹ́ àwọn tí àwọn obìnrin wà nínú ẹ̀, kí ni ẹ fẹ́ sọ fún àwọn obìnrin ẹlẹgbẹ́ yín kárí ayé kí wọ́n máa rántí ọjọ́ òní fún?
Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn obìnrin ni wípé má lára obìnrin ẹgbẹ́ ẹ, má jẹ́ kí nǹkan tí obìnrin ẹgbẹ́ ẹ ń ṣe tí ìwọ ò lè ṣe, má jẹ́ kó bí ẹ nínú. Nítorí pé nǹkan tóbìnrin ẹgbẹ́ yẹn ń ṣe tí wọ́n rò pé ò lè ṣe, òun náà ń wo nǹkan nínú ẹ̀ tóun ò lè ṣe. Nítorí pé tóbìnrin bá fọwọ́sowọ́pọ̀, tí a lára ara wa, tá à ń gbéra wa lọ́wọ́ sókè, a lè ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n tá a bá ti ń bẹnu àtẹ́ lu nǹkan téèyàn kan ń ṣe, ìlara ló já sí, wàhálà ló máa já sí. And ní ọ̀pọ̀ ìgbà, ó máa ń jẹ́ kí àwọn èèyàn ní ìjákulẹ̀ ohun tí wọ́n bá ní, ìjákulẹ̀ ohun tí wọ́n bá mọ̀, nítorí pé o ti fi ìlara. Ṣé mọ̀, Ọlọ́run dá wa, ó dá wa yàtọ̀, oníkálukú àti talent ẹ̀. So téèyàn kan máa ń ṣe dáadáa, tó gbé lọ́wọ́ sókè, tó jẹ́ kínú bí ẹ, tó sọ pé ẹ ṣé òun nìkan ni, tó sọ pé tó ṣáà tiẹ̀ tó máa bínú wọn, ọjọ́ tiẹ̀ náà máa dé. So màá sọ fún gbogbo obìnrin tó wà lágbàáyé pé tó bá róbìnrin ẹgbẹ́ tó ń ṣe dáadáa, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Má jẹ́ kó bí ẹnu, má torí ẹ̀ ló máa sọ̀rọ̀ wọn lẹ́yìn. And one thing ni pé tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ wọn lẹ́yìn, Ọlọ́run á kàn tó máa gbé wọn ga sí. Nǹkan tèmi ti rí nìyẹn gẹ́gẹ́ bí èèyàn. Tó o bá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn nígbà tí wọ́n ṣe burúkú sí ẹ, tí wọ́n ṣe nǹkan burúkú sí ẹ, Ọlọ́run á kàn máa tún wọn ṣe. And wọ́n sọ pé ọjọ́ tí a bá dẹ́kun àti banijẹ́ ló máa ba àwọn èèyàn kọ́kọ́ jẹ́. So gbogbo obìnrin, mo fẹ́ rọ̀ yín pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbéra wa lárugẹ.
Kí ni ẹ fẹ́ kí àwọn èèyàn máa rántí yín fún Ní rere, pàápàá gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ POWA, kí lẹ fẹ́ káwọn obìnrin ìyá lọ́ọ̀dẹ ọkọ wọ́n wà nínú ẹgbẹ́ yìí kọ́ máa rántí fún?
Nǹkan tí mo fẹ́ kọ́ rántí mi fún, wọ́n lè máa rántí mi fún náà ni, I know that for sure, ni pé my bí mo ṣe nífẹ̀ẹ́ èèyàn. Èmi ò mọ èèyàn kan ló wà lókè àbí èèyàn kan ló wà nísàlẹ̀. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ gbà tí mo dé, àwọn náà dẹ̀ rí ìfẹ́ tí mo ní sí A ni mo ní sí B, sí C. A lè ní ìrìn wa lè yàtọ̀ pé ókè o, ẹni mo bá sọ̀rọ̀ jù torí nǹkan tó dà wá pọ̀, ṣùgbọ́n gbogbo èèyàn wọ́n mọ̀ pé ìfẹ́ tí mo ní sí A ni mo ní sí B. Mi ò kó èèyàn kéré rárá rárá. Àwọn náà, mo mọ̀ pé tí n bá lọ, in fact, àwọn èèyàn kan tiẹ̀ ti ń sunkún already. Wọ́n ti ń sọ pé ah ah eh lánàá, torí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n ti ń sunkún already. Mo dẹ̀ níwẹ̀ẹ́ tó bá ti yó ti yá náà nìyẹn. So ìfẹ́ yẹn ló ṣe pàtàkì, because nǹkan tá à ń wàásù nìyẹn, ìfẹ́ lọ́lọ́run. Tí bá rẹ́ni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí n bá nífẹ̀ẹ́, báwo máa ṣe sọ pé mo lọ́nà, mò ń tanra mi jẹ ni. So mo máa make sure wípé mò ń fi ìfẹ́ hàn. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé ọpẹ́ tí mo fẹ́ dúpẹ́ fọ́lọ́run, àdúrà ni àbí hallelujah kò lè tó, ṣùgbọ́n nǹkan tí máa ṣe fọ́mọlàkejì mi, èmi máa fi ń dúpẹ́ ni. So mo máa ń really careful nǹkan tí mo bá ṣe sí ọ̀dà, wọ́n á tiẹ̀ fi rántí mi, mo mọ̀ yẹn dájú.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé gan ni.
Inú wa dùn pé àwa bá yín lálejò, ẹ sì tẹ́wọ́ gbà wá. Ó fẹ́ bẹ̀rẹ̀.
Nínú iṣẹ́ agbófinró, a gbọ́ pé tí ọkọ bá ní okùn kan, ìyàwó ní okùn méjì. Tọkọ bá jẹ́ ọlọ́pàá ní okùn méjì, ìyàwó ní okùn mẹ́ta. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé bí òfin àtàgbékalẹ̀ bó ṣe ní ṣe pẹ̀lú ìdílé yín?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mọ̀ pé honorary náà ni wọ́n fún wa, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé obìnrin ló ń di ilé mú, obìnrin ni ó ń tọ́jú ọkọ, àtọ́jú ọkọ, àtọ́jú ọmọ. Nígbà táwọn kò wá sí nílé, àti sọ tẹ́lẹ̀, àwa náà la máa jìyà, la máa di bàbá. So wọ́n wá wò pé kí làwọn lè fi ọ̀nà wa gẹ́gẹ́ bí ìyàwó tó ń gbárùkù tí ọkọ mi báyìí. Oríṣiríṣi la mọ̀ tó ń ṣẹlẹ̀, oríṣiríṣi la mọ̀ tọ́lọ́pàá ń là kọjá. So òun náà ṣe wò pé àwọn obìnrin wa fún akitiyan wa sí àwọn ọkọ wa o, then kí ọkọ gan lè mọ̀ wípé ìyàwó gan, even though ọkọ ní orí, ṣùgbọ́n ìyàwó lọ́rùn tó ń yí síbi sọ̀n náà ṣe wò pé àwa ni wọ́n fún wa ní rank yẹn above ọkọ wa. Ṣẹ̀dá mọ̀ pé senior, senior is senior. O ò lè sọ pé torí pé o dàgbà jù kò fẹ́ rí ọ̀gá ẹ̀ fín, kò possible. Òun náà ṣe wá fún wa ní ọkọ. Irú èmi báyìí, AIG ni mí, honorary kọ́kọ́. Bí daddy ṣe jẹ́ CP, AIG ni èmi. Bẹ́ẹ̀ ni.
Ní àkótá lọ́dọ̀ ipò tẹ́ wà yìí gẹ́gẹ́ bí olórí àwọn ìyàwó ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn, àwọn kan ló ti gbà lọ́wọ́ yín? Ṣé ẹ ráyè ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ mọ́ nígbà tẹ́ wà ní?
Well, yes, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, torí pé mo sọ tẹ́lẹ̀, mo ní pé àyè yìí mo fẹ́ ṣiṣẹ́, and ẹni tó bá máa sin ìlú bí ìgbà in that capacity, à ń sin ìlú náà ní kó wà bóyá ṣe mọ̀ community ọlọ́pàá. Ṣùgbọ́n ẹni tó bá máa ṣiṣẹ́, kò sí bí ò ṣe ní gba nǹkan, ṣùgbọ́n a mọ̀ bá ṣe ń ṣe síra wọn so that eléyìí ò suffer, ìyẹn ò suffer. Ṣùgbọ́n màá sọ, mi ò gbélùú yìí, but ní ọdún yìí, ní ọdún tó kọjá, mo wá Nàìjíríà, mi wá afẹ́tọ́ ẹ̀mẹ́fà, so ẹ lè imagine. And now mo wà níbà ní December, January mo lọ, mo tún ti dé ní February. So definitely ó gba àǹkọ́bọ̀, a lè manage ẹ̀, I would say.
Ẹ ṣé, a máa rí yín bá ẹ dẹ́pẹ́ fún wa.
Ṣé gan ni.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójú wọn, ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn ìgbòkè ilẹ̀ ti bú tán. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé ilẹ̀ ti bú tán sẹ́. Àtùpà fàbùkẹ́ sáyà ọ̀rọ̀ wa ni ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́.
Lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.